Àwọn aṣòfin bẹ̀rẹ̀ àyẹ̀wò fáwọn mínísítà tuntun. Àwọn aṣòfin àgbà ilé wa, ìyẹn Sẹ́nẹ̀tì, ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àyẹ̀wò àti ìfọwọ́sí àwọn tí yóò dípò mínísítà mú nínú ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 31 oṣù keje yìí ni ètò náà bẹ̀rẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún tí wọ́n ń pè ní Red Chamber làbújá. Gẹ́gẹ́ bí òfin ilé wa ṣe sọ, ó pọn dandan káwọn aṣòfin ṣàyẹ̀wò sí àwọn tí yóò dípò mínísítà mú nílé iṣẹ́ ààrẹ kí wọ́n lè mọ̀ bóyá wọ́n kúnjú òṣùwọ̀n tí wọ́n sì tó tún fún ipò tí wọ́n fẹ́ yàn wọ́n sí. Ẹ ó rántí pé láti Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 27 oṣù keje yìí ni Tinubu ti fi orúkọ àwọn 28 kan tó fẹ́ẹ́ fi ṣe mínísítà ṣọwọ́ sí olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ Godswill Akpabio, tí wọ́n sì ti ka àwọn orúkọ náà jáde fáwọn aṣòfin yòókù. Fẹ́mi Gbàjàbíàmílà, olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ, ni wọ́n fi lẹ́tà náà rán. Lọ́jọ́ Monde 16 ni àwọn mínísítà tí wọ́n fẹ́ ṣàyẹ̀wò wọn. Aago 11 òwúrọ̀ sì ni wọ́n létò ọ̀hún yóò bẹ̀rẹ̀, àmọ́ nǹkan náà kò rí bẹ́ẹ̀. Aago 2 ọ̀sán kù ìṣẹ́jú díẹ̀ ni ètò náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mínísítà àkọ́kọ́ tí wọ́n sì ṣàgbéyẹ̀wò rẹ̀ ní Abubakar Momoh láti ìpínlẹ̀ Edo. Nínú ọ̀rọ̀ rẹ̀, Momoh ní òun ti ṣetán láti ṣiṣẹ́ sí orílẹ̀-èdè yìí ní ipò yòówù tí ààrẹ bá yan òun sí. Lẹ́yìn èyí làwọn aṣòfin náà ní àwọn ò ní ṣòpò fi ìbéèrè kankan lọ nífúnpọ̀, nítorí ọmọlé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní tẹ́lẹ̀, àwo ló ráwo, torí ẹ̀ wọ́n ní kó kàn tẹríba kó sì máa lọ ni. Ẹnì kejì ní gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ rí, Amòfin Nyesom Wike. Òun náà ti tètè dé síbi àyẹ̀wò yìí. Bó sì ṣe bá àwọn aṣòfin ọ̀hún sọ̀rọ̀ tán tó ṣàlàyé ara ẹ̀ àti àwọn ìwé ẹ̀rí rẹ̀, àwọn aṣòfin ní ọ̀wọ́ kókó la fi ń wọ́gì, àwọn ò ní bí léèrè ọ̀rọ̀, kóun náà kàn tẹríba kó sì máa lọ ni. Títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ lọ́wọ́ ni wọ́n sì ń bá ètò àyẹ̀wò náà nìṣó fáwọn mínísítà yòókù tí wọ́n ti wà níkàlẹ̀ làbújá. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.